Mo mọ̀ tún kí yín káàkiri gbogbo ibikíbi tí ẹ ti ń wò wá. Mo sáré mú nǹkan kan wá fún yín ni lórí ọ̀rọ̀ Awíkonko. Ṣé mọ̀ wípé wọ́n ti gbé Awíkonko? Ẹ̀gbọ́n mi dáadáa, Dr. Mike Ọlá, wọ́n ṣe ètò kan. Ẹ rí wípé kó tó di pọ́rọ̀ yìí débi tó dé yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń kìlọ̀ fáwíkonko. Ẹ ṣáà rí gbogbo ìtukùtù táwíkonko ń tu. Ẹ̀yin èèyàn tẹ́ bá ní interest lórí ọ̀rọ̀ yìí, ẹ súnmọ́ bí ẹ ṣíà ẹ, ẹ jẹ́ ó go viral dáadáa. Mo gbé òṣùbà káre ńlá fún ẹ̀gbọ́n mi dáadáa, Dr. Ọlá Mike, fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe. Bẹ́ẹ̀ ni, nínú àwọn ọmọ Yorùbá tí ó dúró dáadáa, tí ó sì dúró lórí òótọ́, tí yìí gọ sórí ẹmọ kéèyàn máa gọ sídìí irọ́, Dr. Ọlá Mike jẹ́ kan nínú wọn tí kì í gọ sídìí irọ́. Lágbára Ọlọ́run, Dr. Ọlá Mike, ìgbà tí ilẹ̀ Yorùbá bá dé finally, wọn ò ní fi yín ṣàwátì, wọn ò ní fèmí náà ṣàwátì, gbogbo àwọn ọmọ Yorùbá tòótọ́, wọn ò ní fi wá ṣàwátì láṣẹ Èdùmàrè. Ètò yẹn ni mo mú wá kẹ́yìn èèyàn wa kájọ wò ó, kẹ́ wá gbọ́rọ̀ fọ́nrán yẹn rèé.
Ọ̀rọ̀ tó ń jà rìnrìn ńlẹ̀ yìí tí gbogbo wa ti gbọ́ kì í ṣèròyìn mọ́. Gbogbo wa la ti gbọ́ pé wọ́n gbé Awíkonko, ó wà lọ́gbà ẹ̀wọ̀n. Kì í ṣèròyìn mọ́. Gbogbo ẹni tó ń kọminú, gbogbo ẹni tó ń rò pé ṣé irọ́ ni, ṣóòótọ́ ni, ẹ ti mọ̀ pé kì í ṣe irọ́, òótọ́ ni, wọ́n gbé. Bẹ́ẹ̀ ni. Kínní kan tí mo fẹ́ jẹ́ kó dá gbogbo yín lójú, wọ́n gbé lọ́nà àìtọ́ o, wọ́n gbé lọ́nà èrú o, ọwọ́ òfin náà fi gbé o. Ẹ má ṣe mistake yẹn, torí tá a bá ń sọ̀rọ̀, ká máa là á, ká máa yan. Wọ́n ní àsọ̀rọ̀ yanràn ló pe léǹpé ṣáájú. Ó lẹ́yìn ọmọ bàbá ti jí láàárọ̀ ọ̀la, iṣẹ́ kùmọ̀ láṣẹ kò lájálẹ̀. Irú iṣẹ́ kùmọ̀ wo náà fẹ́ ṣe? Nígbà tílẹ̀ ó fi mọ́, wọ́n ti kó kùmọ̀ bo bàbá, wọn ti lù ú pa mọ́bi tó sùn sí. Ẹ jẹ́ kẹ́lẹ́ ẹ̀dẹ́ mi pé ẹ̀dẹ́ kẹ́ tó mọ ẹ̀dẹ́ tí mo fẹ́ pè, ẹ má bá mi pè é, ẹ farabalẹ̀. Wọ́n fọwọ́ òfin tọ̀ ọ́, ọwọ́ òfin náà fi gbé. Inú mi sì dùn pé ọwọ́ òfin ni wọ́n fi gbé. Kò sí arúmọjẹ ńbẹ̀, kò sí wúrúwúrú kankan ńbẹ̀. Ohun tí mò ń sọ yé wa. Àti ẹni tí ó ń support Awíkonko àti ẹni tí kò support, mi ò tí ì rí èèyàn kankan tó jáde tó ní à wọ́n kàn lọ jí gbé ní ìgbà tí wọ́n fẹ́ gbé, wọ́n kàn ní wọ́n kàn lọ ra múmbì kan, kì í ṣàwọn ọlọ́pàá ló gbé. Ọlọ́pàá ló gbé. Ohun tófin sì sọ ni wọ́n tẹ̀lé tí wọ́n fi gbé. So that is not a bone of contention for anybody. Kò dẹ̀ ru ẹnikẹ́ni lójú. Tó ẹ jẹ́ ká fìyẹn mọ bẹ́ẹ̀ kó kọ́kọ́ yé gbogbo wa. Èmi tí mo jókòó tí mo ń sọ̀rọ̀, ìwọ tó o bá mọ̀, àwọn tó mọ̀ mí mọ̀ pé mi ò lè pe Awíkonko lọ́tà mi, torí kì í ṣọ̀tá mi. Ṣùgbọ́n gbogbo ohun tó ṣe pátápátá ni mo lòdì sí, ni mo korò ojú sí, nítorí pé ọ̀bàyéjẹ́ èèyàn, ẹni láabi tó yẹ kán máa fi júwe ẹni láabi, òun l'Awíkonko. Tán bá ní lára àwọn tó yẹ kó ti jáde kó ṣe ṣóò, kó yàkàyàkà Awíkonko, kó fọn fùrọ̀ yálà ìyá ẹ̀, kó fi ti bàbá ẹ̀ lè mú wa ńbẹ̀. Bẹ́ẹ̀ ni, nítorí tí Awíkonko bá lè la ẹnu ẹ̀ tó pe gbogbo agitator ilẹ̀ Yorùbá ní olè tó náà fi ń kówó jọ, èmi wà lára àwọn tí ó gba ẹnu wọn láti pe Awíkonko pé kò tọ́ sẹ́nu ẹ, nítorí pé àwa ń fún ẹ ní ó yá tọ́ka kó mu jáde ibi téèyàn kankan tilẹ̀ lóun fún wa ní nǹkan kan rí. Èmi wà nú àwọn tó lè sọ bẹ́ẹ̀, tí mo sì lè sọ fún Awíkonko bọ́. Mo mọ̀ ń mọ̀ dákẹ́, mò ń wòran pé Ọlọ́run á jẹ́ ó gbọ́n, Ọlọ́run á jẹ́ ó yé. Ó torí àtẹnujẹ, ó torí pé ó fẹ́ lọ sẹ́dẹ, ó bẹ́ẹ̀dẹ̀ jẹ́, ó tún wá lọ dé ibẹ̀ ò pé ó sọ̀rọ̀ ẹ̀ di ọ̀rọ̀ ìyáálé ilé tó jáde, tó rìnrìn kurìn, tó wá fẹ́ fògbójú wọlé. Ó ń dọ́gbọ́n àìtètè mólè tó lè fẹ́ mọ mólóko. Mo dákẹ́, mò ń wò ó. Bẹ́ẹ̀ nínú mi ń ru, nínú ń bí mi pé á kí ló dé ọmọkùnrin yìí ó ṣe ń ṣe báyìí? Ó sọ àwọn ọ̀rọ̀, ó parọ́ oríṣiríṣi, ó ṣe oríṣiríṣi. Inú mi ń ru, inú ń bí mi, mò ń wò. Ṣùgbọ́n mo ní kí la wá fẹ́ ṣe?
Àmọ́ wo náà ni Ọlọ́run àjẹ́ ó gbọ́n. Ṣé bí wọ́n ṣe mú ìṣó dùn mọ́ mi àbí kò dùn mọ́ mi? Ó dùn mọ́ mi, ṣùgbọ́n mi ò wá fi yọ̀ ọ́. Ẹ má ṣe mistake, mi ò wá fi yọ̀ ọ́ o. Ìwọ tó bá sì jáde lẹ́ni tó fi ń yọ̀ pé wọ́n mú, rọra ṣe. Mo bá ń gbẹ́ kòtò fọ́tá ẹ̀, má gbẹ́ jìn o, torí ò tí mọ ẹlòmíì tí ó tún jìn sínú ẹ̀. Má jẹ́ kọ́rọ̀ ẹ kó dàbí ọ̀rọ̀ tí wọ́n sọ pé òjò ń payọ̀, inú òrí ń dùn. Òrí ò mọ̀ pé bójò bá dá tán, òòrùn ń bọ̀ wá jáde. Tẹni tó délé ní la mọ̀ o, àti ìmọ̀ tẹni tó ń bọ̀ lọ́la. Òun ló ṣe alákòóso ohun tí mo wá ṣe lásàálẹ̀ yìí, nítorí iṣẹ́ rí gbogbo tá à ń wò, tá à ń ṣe yìí tó ń ṣẹlẹ̀ yìí, à ń lé foundation àwọn nǹkan kan ní o, à ń fìpìlẹ̀ nǹkan kan lélẹ̀ fún wọn. Tó bá fẹ́ ní ẹnu ọ̀rọ̀, tó fẹ́ lè sọ̀rọ̀ lọ́jọ́ iwájú, tó bá rí nǹkan tí ò dáa, o ní láti dúró sídìí òótọ́, kó o sì rí i pé ìdí òótọ́ yẹn ló dúró sí. Má fì sápá kan, má rò ó lé apá kan dápá kan sí. Má torí bọ́rọ̀ ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí lọ́wọ́lọ́wọ́ bó ṣe dùn ẹ́ tó, kó wá gbè. Tó bá rí i pé nǹkan ò fẹ́ dáa àbí kì í ṣe bó ṣe yẹ kó lọ, kó wá lóò ní sọ̀rọ̀ nítorí pé à ó ṣẹ̀ mí náà, inú ẹ̀ ń bí mi. Rárá o, kò dáa o, torí ọjọ́ iwájú ni. Ọ̀rọ̀ yẹn fẹ́ dàbí ọ̀rọ̀ ọdẹ tán ló pẹran tó ń ṣètùtù. Ó nítorí òní kọ́ o, òun ti pe eléyìí ná, torí ìmíì ni. Ọwọ́ òfin ni wọ́n fi mú Awíkonko, kò sí arúmọjẹ, kò sí awúrúju kankan ńbẹ̀. Ẹni tó bá ní awúrúju wà ńbẹ̀, kó jáde kó gbẹ́rìí awúrúju tó bá wà ńbẹ̀ wá, kó fi hàn wá. Tó bá fi hàn wá, tó bá lẹ́tọ̀ọ́, tá a bá wá díẹ̀, tó bá yẹ ká sọ̀rọ̀ against ẹ̀, á sọ̀rọ̀ against ẹ̀, torí ibi tèmi tò sí nìyẹn. I'm not going to play double standard. Ṣé ẹ mọ̀ pé ìjélò náà ni kò tí ì ju bí ọ̀sẹ̀ 2 3 lọ, a sì wà lórí ariwo ẹ fi Ta lọ́lọ́run lẹ̀, ẹ fi Ta lọ́lọ́run lẹ̀, ọ̀nà tẹ́ gbà mú kò tọ́, báyìí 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 báyìí. Kí wá ṣe èmi tí mo jókòó, tí mo ja arújà yẹn, tí mo pariwo, ni wọ́n tún gbọ́dọ̀ rí pé èmi náà máa wá lọ tò pé mo fẹ́ máa ṣe irú ẹ̀ fẹ́ lòmíì. Ẹ farabalẹ̀ gbọ́ mi yé. Case Ta lọ́lọ́run ó yàtọ̀ sí case Awíkonko. Ara ohun tí àwa go against nínú case Ta lọ́lọ́run ni ọ̀nà tán gbà lọ gbé Ta lọ́lọ́run. Number one, ó wrong totally. Ọ̀nà yẹn dẹ̀ lè dá wàhálà lẹ̀ láàrin ìlú, kódà ó lè gbẹ̀mí àwọn èèyàn tí ò mọ nǹkan kan tó ń ṣẹlẹ̀, nítorí pé ká níjọ́ yẹn wàhálà ṣẹlẹ̀, ó di pé wọ́n ń fa ìjàngbọ̀n, ó di jàgídíjàgan, aláìmọ̀kan, aláìṣẹ̀ tó ń lọ jẹ́jẹ́, ọfà ohun tán bá ń ta síra wọn ó lè lọ bà wọ́n. Ohun tá à ń sọ ìkọlà á màmá sọ lénìí, nítorí pé kí ni ẹni tó bá wá lóun fẹ́ wá múyàn, torí pé kì í ṣagbófinró, torí pé kò lẹ́tọ̀ọ́ àti mú ọ, tó mọ̀ pé tíwọ náà bá jẹ́ni tó rò pé o tó tán, tó dẹ̀ fẹ́ gbìyànjú ara ẹ, ẹ lè jọ máa ta àrùn síra yín, ẹ lè jọ máa fà á. Ibi tẹ́ ti ń fà á, tó ń kálukú ń ju ọfà tiẹ̀, ó lè bá ẹni tí ò mọ nǹkan kan tó kàn ń kọjá lọ. Ìlú àwa máa dàrú, ariwo á máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ ọwọ́ òfin gidi la fi tọ̀, agbófinró tó dájú tó níwèé ẹ̀rí ló wá, ẹ̀wọ̀n pé kò sí wàhálà ń bẹ̀. Agbófinró ni, ó sì ní wọ́n ní kó mú ọ wá, ó tẹ̀lé ni. Ara ìyàtọ̀ tó wà ń bẹ̀ nìyẹn. Ṣùgbọ́n mọ́ ṣe ni wọ́n mú Awíkonko, gbogbo eléyìí tèmi sì gbọ́ títí dìsìn, ọwọ́ òfin ni. Ibi tóminú tí wá ń kọ mí leléyìí, mo gbọ́ pé oríṣiríṣi ẹjọ́ ló ti wà ńlẹ̀. Gbogbo ẹni tó lẹ́jọ́ against Awíkonko, tí Awíkonko bà lórúkọ jẹ́, tó sọ̀rọ̀ òdì sí láìlẹ́rìí, wọ́n lẹ́tọ̀ọ́ láti pè lẹ́jọ́, wọ́n lẹ́tọ̀ọ́ láti kọ petition, wọ́n lẹ́tọ̀ọ́ láti ṣe ohunkóhun tán bá ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo dẹ̀ support wọn to the whole extent that the law allows them to do that. Mark my word, to the whole extent that the law allows them to do that. Gbogbo ohun tí òfin gbà wọ́n láàyè pé wọ́n lè ṣe fún, mo support wọn lórí ẹ̀ pé kán ṣe fún, nítorí pé Bíbélì gan sọ pé ẹlẹ́ṣẹ̀ kì yóò lọ láì jìyà. Ìwọ tó bá ń tanra ẹ kí yẹn mo ṣẹ̀, ṣèbí Bíbélì ní tí bá ti bẹ̀bẹ̀ ẹ̀kan dáríjì mí.
Ó ń tanra ẹni o, you are a fool. Lọ́wọ́ nú Bíbélì ẹ, lọ túkà dáadáa. Bíbélì yẹn náà ló sọ fún ẹ pé ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ̀ṣẹ̀ tí Mósè ṣẹ̀, ó jẹ nínú ìyà ẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé Elédùmarè dáríjì, ó sì jìyà. Àbí nínú ẹ̀kọ́ la ti sọ fún pé ojú ẹ̀ ní òrílẹ̀ lérí kò ní débẹ̀. Ara ìjìyà ẹ̀ṣẹ̀ ẹ̀ ni, ara ìjìyà ẹ̀ṣẹ̀ ẹ̀ ni. So don't deceive yourself pé the Bible said you should be forgiven. Yes, you will be forgiven, but the same Bible said no sinner will go unpunished. So don't deceive yourself. Moreover, ọmọ Yorùbá lèmi o, mi ò ń ṣe ọmọ Israel, okay? Èmi dẹ̀ nígbàgbọ́ nu pé béèyàn bá ṣẹ̀, as long as tófin wà, ìjìyà tófin sọ pé ó wà fún ẹ̀ṣẹ̀ yẹn, ẹ jẹ́ kó take course ẹ̀. Yes, ìlú tí ò bá sófin ni kò ṣẹ̀ṣẹ̀. Ìdí náà dẹ̀ nìyẹn tó jẹ́ pé gbogbo ohun tó bá ti ń ṣe àkóso ẹ̀, tó bá ti gbé kalẹ̀ báyìí, ẹ gbọ́dọ̀ fi òfin síbẹ̀, òfin gbọ́dọ̀ wà ńbẹ̀, kóníkálukú mọ òfin tó dé pé tó bá ṣẹ̀ṣẹ̀ báyìí báyìí, ìjìyà ẹ̀ṣẹ̀ yẹn ní. Kó má sí ọ̀rọ̀ bíi pay as you go, kó má sí ọ̀rọ̀ pé bẹ́ẹ̀gùn bá gún ọmọ awo lẹ́sẹ̀, á lọ yọ́ lẹ́sẹ̀ ọ̀gbẹ̀rì, kó má sí níbẹ̀. Lónìí, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ níjẹta. Ta lọlọ́run ló kàn tá à ń pariwo, àmọ́ Elédùmarè ràn wá lọ́wọ́ láti lè sọ̀rọ̀ lórí àwọn ohun tí a rí tí ò bójúmu, tí ò bá òfin mu níbẹ̀. Inú mi dẹ̀ dùn lénìí pé àwọn yẹn náà padà rí i pé ohun tá à ń sọ àjàjà ẹbí, torí gbogbo ohun tá a ló yẹ kán ṣe ni wọ́n padà wá ṣe, tó dẹ̀ jẹ́ pé tá a bá dákẹ́, wọn ò ní ṣe. Àmọ́ torí pé àdákẹ́, à ń pariwo tantan, àwọn náà dẹ̀ rí i pé àdákẹ́ kì í sọ̀rọ̀ ọjà. Àbátijọ́ yẹn ń sìn, ta lẹ rí inú wa tó wá jáde tó wá ń búyàn àbí tó wá ń pariwo? No, kò necessary. A ní ìdí ẹ̀. A kàn ń sọ pé ẹ má fi òfin kófin, ẹ má fi lọ́lẹ̀ nílùú wa, ká wá di pé olówó á máa kàn lọ fìyà jọmọ tálákà bó ṣe wù wọ́n, táwa ní lo ohun tófin sọ mọ́. Alágbára á máa lọ fìyà jẹ ẹni tí ò lágbára, táwa ní lo ohun tófin sọ mọ́. Ṣẹ́dẹ̀ mọ̀ pé tó bá ti fìdí múlẹ̀ ẹ́, tó ti gain root, kò ní ṣe é fà túmọ̀ o. Lélẹ̀ tó já sí pé bí n bá mọ àwọn alágbára, tí n bá mọ̀yàn tó wà lókè, ó lè mọ́ sẹ̀mí kí n parọ́ mọ́ pé ó ṣẹ̀mí o, kí n sì ní kán gbé ọ, kán ṣe bẹ́ẹ̀ fún wọn náà, kò sì ní sí nǹkan kan tẹ́nì kankan lè ṣe sí, nítorí pé a ti fìpìlẹ̀ ẹ̀ lélẹ̀. Ibi tómi inú ti ń kọ mí, tẹ́rù ti ń bà mí nìyẹn. Ṣáwíkóńkó ṣẹ̀? Yes, ó ṣẹ̀. Tó báyàn lórúkọ jẹ́? Yes, ó báyàn lórúkọ jẹ́, níwọ̀nba àgbà tí ò bá ti lè mẹ́rìí gbogbo ohun tó sọ jáde. Ṣó yẹ kó jìyà ẹ̀ṣẹ̀? Yes, ó yẹ kó jìyà ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n ohun tèmi fẹ́ sọ fún wa ni pé ìjìyà ẹ̀ṣẹ̀ tófin bá fìdí ẹ̀ lélẹ̀, òun náà ni kẹ́ ẹ jẹ́ kán fi jẹ́. Gbogbo ẹ̀yin èèyàn tí Awíkonko ṣẹ̀ pátápátá, gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, mo wá bẹ̀ yín láṣálẹ́ yìí, ẹ má jẹ́ àti ọwọ́ agbára on personal ground, ẹ má jẹ́ àti bọ̀, ẹ má jẹ́ àti ọwọ́ èèyàn mímọ̀ on personal ground, ẹ má jẹ́ àti bọ̀ pé à ẹ kàn júnù síbẹ̀ yẹn kó kàn wá ń bẹ̀ ká ṣó bá a ṣe jẹ́. Ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Èmi wá bẹ̀ yín ni o, àmọ̀ràn mo mú wá o, òṣùbà mi rèé o. Mi ò já mọ́ nǹkan kan, mi ò tó nǹkan kan o, nítorí mo ń bẹ̀ yín, ẹ má jẹ́ kán fi àpẹẹrẹ burúkú lọ́lẹ̀, nítorí tó bá dọjọ́ iwájú, ó ṣẹ̀ sọ́wọ́ nísìnyí, tó bá padà lọ ṣẹ̀ sẹ́sẹ̀, tẹ́yìn náà bá ní à ọmọ wa ní báyìí ni, kán má wàá máa sọ fún wa pé ṣebí jọ́ kínní àná báyìí lẹ ṣe ṣe. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Awíkonko jẹ̀yà gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ according to what the law states, kó má sí àmúlùmọ́là kankan ńbẹ̀. Ẹ jẹ́ kó jìyà gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ pátápátá lábẹ́ òfin, láì sí àmúlùmọ́là ńbẹ̀. Tó bá níbi tí wọ́n gbé lọ tí òfin fààyè gbà pé kán gba béèlì ẹ̀, ẹ jẹ́ kán gba béèlì ẹ̀ o.
Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, ìjìyà tó fi sọ pé ó wà fún òun náà ní kẹ́ jẹ́ kí wọ́n fi ṣe ìdájọ́ ẹ̀. Bẹ́ẹ̀ bá ní kán báyìí lẹ ṣe fẹ́ ṣe, kán gbàgbé ẹ̀, bẹ́ẹ̀ ni ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, tí ò dẹ̀ sẹ́ni tó máa yẹ̀ yín lọ́wọ́ ẹ̀ wò, tí ò dẹ̀ sí mímì tó máa mì. Ṣùgbọ́n conscience tèmi ò lè jẹ́ kí n play double standard. If I sit here and make noise day and night pé àwọn nǹkan kan wà tí ò bójú mu nínú ohun tó ń ṣe fún Ta lọ́lọ́run, and now mo wá throw away face torí pé inú ń bí mi sí Awíkonko wípé gbogbo nǹkan tó bá lè ṣẹlẹ̀ sí kó má ṣẹlẹ̀. Now mi tí sọ pé èèyàn kankan yàn jẹ o, ẹ má get me wrong o, wọn tí yan Awíkonko jẹ o, torí àwọn ọlọ́pàá ló lọ mú, àwọn náà dẹ̀ ń ṣèwádìí lọ́wọ́, ọ̀dọ̀ wọn ló wà. Àmọ́ ohun tí èmi ń bẹ̀ wá ni pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká rí i pé gbogbo ohun tó wù tí ó ṣẹlẹ̀, òfin ló ń take course ẹ̀, nítorí ká lè lẹ́nu ọ̀rọ̀ lọ́jọ́ iwájú ni o. Wọ́n má bàa wá sọ fáwa náà pé ẹ̀ẹ́n, ó fì sápá ńjọ́ kínní àná, ó dùn mọ́ yín, ẹ ṣe bó ṣe wù yín, ó wá fì sẹ́sẹ̀ lénìí, ẹ wá ní kó má rí bẹ́ẹ̀ mọ́. Ẹ dẹ̀ jẹ́ á ṣọ́ra ṣe pẹ̀lú my enemy's enemy is my friend. That your enemy's enemy that is your friend today, don't forget, could be your enemy tomorrow. And the same thing you are both doing now, they might turn around and do to you too, and you will not have a say. Because ó easy fún mi láti sọ fún ẹ, tí èmi àti ẹ bá jọ darapọ̀, ká jọ ṣe nǹkan kan náà fún ẹlòmíì, ìjọ tó bá kan tiẹ̀ tó bá fẹ́ sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́, màá rán ẹ létí o wípé ṣé o rántí pé mi àti ẹ a jọ pawọ́pọ̀, a jọ ṣe the same thing fún lágbájá? Ẹnu rẹ̀ á rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ tó bá dijọ́ yẹn o, ò ní lè sọ̀rọ̀ o. Nǹkan yẹn right ó wrong, you will not have a say. Ẹ̀bẹ̀ tèmi wá bẹ̀ wá nìyẹn gẹ́gẹ́ bí ọmọ kékeré. Mi ò wá bẹ̀bẹ̀ f'Awíkonko. I'm not doing this for you. Most of you that know me, you know I hate Awikonko's guts. Mi ò kórìíra ẹ̀, kò fi nǹkan kan ṣe mí on personal ground as a human being, kò ṣẹ̀ mí, but ìwà tó ń wù àtàbúrú tó ṣe nínú Yorùbá Nation, ìṣẹ̀dá mi lòdì sí, inú mi ò dẹ̀ dùn sí lórí yẹn. But at the same time, I will not sit down and fold my hand pé kí n gbọ́ pé a yàn án jẹ àbá ṣe nǹkan kan fún un. Yes, a jù lọ, a lè fà jùlọ hàn, a lè fọwọ́ lágbá lójú, ṣùgbọ́n already ẹni tó fẹ́ sun jẹ tó fepo para para fúnra rẹ̀, òun lòun gangan fúnra ẹ̀. A nílò ìyànjẹ kankan pẹ̀lú ẹ̀, a dẹ̀ nílò àti fọwọ́ ọlá gbá lójú òun fúnra rẹ̀. Akèrègbè ẹ ti sọ bí tán máa fokùn sí lọ́rùn òun tó. Mo fẹ́ bẹ̀ wá, mo fẹ́ rọ̀ wá ni. Let's allow the law to take its course on this. Ẹ̀yin tí ẹ dẹ̀ rò pé ẹ fẹ́ máa gbájú, ẹ fẹ́ máa gbàlù, ọjọ́ ń bọ̀ lolúwa wí o. Ìbáṣèmi ìbáṣèwọ, ẹ dẹ̀ jẹ́ kó ní kálukú wa ká ṣọ́ra ṣe, ká ṣe rere, ká sòótọ́, ká ṣe rere, ká sòótọ́, ká nà tán, ká má hùwà ta ni ó mú mi. Oníkálukú ló máa jèrè gbogbo nǹkan tó ṣe pátápátá, àtèyí tó ṣe ní bàbá, àtèyí tó ṣe ní kọ̀kọ̀, àtèyí tá a rí, àtèyí tá a rí. You know I kept saying it. Ilé ayé yìí, ayé jọ́ọ̀ ni wọ́n mọ̀ ní ẹ fílẹ̀, ẹ yáfẹ́ ẹ̀fọ́ lọ́hùn. Ayé ìṣe nílẹ̀ tó mọ́lé ní lóníkálukú wa ló máa ti jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀, ló ti máa bẹ̀rẹ̀ sí jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Awíkonko ń jẹ tiẹ̀ lọ́wọ́ nìyẹn. Bẹ́ẹ̀ ni, Awíkonko ó ń jẹ tiẹ̀ lọ́wọ́ nìyẹn. Ṣùgbọ́n mò ń bẹ̀ wá, mò ń rọ̀ wá ni. Let's just allow the law to take its course. Let's not mingle with anybody that wants to mess with the law by joining with them. Can we get wa to their side and say, eh, àfìyà jẹ? Because by so doing, À ń lé ground lẹ̀ fọjọ́ iwájú ni o. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kọ́ta wa kó gbọ́n jù wá lọ. Ọlọ́run kò ní jẹ́ kí ọ̀tá wa kó gbọ́n jù wá lọ, tó máa wá dọjọ́ iwájú, tó máa wá ní, "Ah, ìjọ́ kìíní àná ńgbà tí a jọ parapọ̀ tá a fẹ́ ṣe báyìí fún lágbájá, ṣèbínú yín dùn, ṣe bá jọ ṣe ni, ó ṣe wá dòní tẹ fẹ́ yí ẹnu padà pé kò rí bẹ́ẹ̀ mọ́?" And ìwọ tó bá rò pé o ní godfather, you are safe. That cannot happen to you. Ọlọ́run á dẹ́mi godfather ẹ á dá sí. Wọ́n á pẹ́ láyé, wọ́n á gbó, wọ́n á tọ́, wọ́n á dàgbà, wọ́n á fèrègì jobì, wọ́n á fọwọ́ páwú bọ̀. Wọn ò ní ju sílé ayé o, wọn ò ní máa gbélé ayé lọ o. Ìjọ́ kan ó jọjọ́ kan, nígbà tán bá dàgbà tán dogbó, nígbà tán bá lo gbogbo ọdún tán bẹ́lẹ́dùmarè dá májẹ̀mú páwọn ó lò nílé ayé, àkùkọ ó kọ lẹ́yìn ọmọkùnrin àbí lẹ́yìn ọmọbìnrin, wọn ò lọ. Yóò wá kọ ẹni tó fẹ́ fi ṣe godfather àbí godmother. Òun ni mo ṣe fẹ́ bẹ̀ wá. Òun ló ṣe ṣe kókó, ló ṣe ṣe pàtàkì. Má build ilé ayé ẹ, má build the lifestyle ẹ lórí godfather, godmother. Let's build a society where the son or the daughter of a common man can be rest assured pé they will always get justice when they go to the law court. Let's not build a society where we need godfather, godfatherism and godmotherism to thrive or to survive. Let's not do that. It is dangerous. It is highly dangerous. Let's not do that. Ọ̀rọ̀ mi lè dàbí ọ̀rọ̀ wèrè lásàlẹ̀ yìí. Bó pè mí ní wèrè, bẹ́ẹ̀ ni, I agree with you. Ó rántí orin yẹn? Ẹ wá wo sinimá o lóríta, ẹ wá wo sinimá o, ló ń kígbe, wèrè ló ń wàásù, ẹ wá wòran, ẹ wá wo sinimá o lóríta. So call me a madman, call me anything. Tell me I don't even know what I'm doing. I agree with you. But I hope the day will not come that I will come back to you and say, "Who is the madman now?" Mo bẹ gbà ládùúrà pọ́jọ́ yẹn ò ní wáyé tí màá wá sọ fún ẹ. Mo ti sọ irú ẹ̀ fáwọn kan rí tán rò péré ni. Ó padà ṣẹlé wọn lórí o. Bẹ́ẹ̀ ni, àwọn náà tán bá wètò wọn mọ̀ gbọ́, àwọn náà ẹ̀rí ọkọ pé á èmi ló ń sọ. Mo ti sọ irú ẹ̀ fáwọn kan rí pé I hope you listen to what I'm saying. Look, mi ò ń ṣe wòlíì, mi ò ríran, mi ì lálàá, but I have conscience. Mo dẹ̀ lọ Ọlọ́run, Ọlọ́run mi inú ọkàn mi ló ń gbé, ó dẹ̀ máa ń bá mi sọ̀rọ̀. Tó bá dẹ̀ sọ nǹkan fún mi, I've tested it. I know how it works. Mi ò kì í kọjá ibi tó bá ní kí n dé. Mi ò dẹ̀ kí ń lọ ibi tó bá ní kí n má lọ. You can also be like that. O ò need anybody. You can discover the same thing in yourself and it will help you a lot. So èmi kàn wá bẹ̀ wá, mo wá rọ̀ wá láṣálẹ̀ ni. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa. Yes, Awíkonko ṣẹ̀, ó dẹ̀ gbọ́dọ̀ jẹ̀yà ẹ̀ṣẹ̀. Mo dẹ̀ support pé kó jẹ̀yà ẹ̀ṣẹ̀. But ohun tí mi ò support ni wípé ká má gba òfin láàyè kófin ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́, ká máa lo èèyàn mímọ̀ sí àbí ká lo agbára sí. Rárá, Awíkonko ti róòbù ara ẹ̀ already. Ó dẹ̀ ní ohun tí òfin sọ lórí àwọn ọ̀rọ̀ yẹn. Èmi wá bẹ̀ wá, mo wá rọ̀ wá ni, ẹ jẹ́ ká gba òfin láàyè. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni kí wọ́n point accusing finger sí wa pé a ṣe báyìí, àbá ṣe báyìí, àbá dọ́gbọ́n sí nǹkan kan. Ẹ jẹ́ kí everybody rí pop and plain pé it is the law playing its role níbi tó ti concern àwa, pé it is the law taking its course. We are not doing anything to pull anything. We are not pulling any string. Tó bá láwọn míì tán bá lẹ́jọ́ tán fẹ́ pull string, kò sí eléyìí tó kàn wá.
And remember what I said earlier. My enemy's enemy is my enemy, yes, but be careful with your enemy's enemy that you are making your friend now, so that your enemy's enemy will not come back in future and hurt you. Be very careful. Be very, very careful. Bàbá ń gbin igi ọgbọ́n, igi àbámọ̀ làbá kọ́kọ́ fà tu o. Ọmọ kékeré lèmi níwájú yín o, mi ò já mọ́ nǹkan kan o. Àmọ̀ràn ni mo mú wá o, òṣùbà mi rèé o. Ẹni tí n bá ṣẹ̀, ibikíbi tí n bá gbà ṣẹ̀ yín, ẹ foríjì mí o. Nítorí pé ọmọdé ni mí, mi ò láyà akẹ́bọjẹ. Àgbà ìsí ni mí, mi ò léríkì àmújọbì. Mi ò sì lórókún ẹjọ́, mi ò lẹ́ẹ̀kẹ́ àròyé. Ẹ foríjì mí ibi tí n bá gbà ṣẹ̀ yín o. Ṣùgbọ́n ẹ gbé ọ̀rọ̀ tí mo sọ, ẹ gbé e yẹ̀ wò, torí òní kọ́ o, torí ọjọ́ iwájú ni o, torí tèmi kọ́ o, torí tAwíkonko kọ́ o. Left to Awíkonko, I care less what happens to him. Nǹkan tó mọ̀ ọ́ jẹ ló jẹ tó ń run nínú. Gbẹ̀yìn àgbàlẹ̀ ní bàbá ní ká wo ti pẹ̀là, Báàsì wo ti pẹ̀là, ọba rán ni níṣẹ́, odò ọba kún, iṣẹ́ ọba ò ṣe má jẹ́, odò ọba ò ṣe rọ́lù. Àmọ́ ọ̀rọ̀ yìí lójútùú o. Awíkonko ṣẹ̀, ó ní ohun tófin sọ, yóò jìyà ẹ̀ lábẹ́ òfin to the full extent of the law. Bọ̀ mo fẹ́ bẹ̀ wá, mo fẹ́ rọ̀ wá, ẹ má jẹ́ káwa fìyà ọwọ́ tiwa jẹ. Ẹ jẹ́ kófin fi ìyà tí òfin bá ní ó yẹ kó jẹ, ẹ jẹ́ kófin fi jẹ, kó dẹ̀ mọ́ ń bẹ̀. Inú mi dùn pé ìgbà tí mo bẹ̀rẹ̀ ètò yìí, mo rí alàgbà Oríyọmí Kóìkí, torí mo rántí jọ́ kínní àná nígbà tí Yorùbá Nation sì ń gbòòrò, tó ń gbèrú lọ́wọ́, tí ọ̀rẹ́ Awíkonko bẹ́ síta tó ní àwọn ti gbé Awíkonko o, torí ọ̀rọ̀ Yorùbá Nation náà ṣe mú o, ṣóò kan tó ṣe, ọ̀rọ̀ kan tó sọ, òun ló jẹ́ ń mú o. Mo rántí ngbà yẹn, Kóìkí gbé ọ̀rọ̀ yẹn lórí, ó bẹ̀rẹ̀ sí ṣe ṣóò. Èmi náà ń ṣe ṣóò, à ń ṣe aṣọ yẹn, à ń pariwo, à ń sọ̀rọ̀. Ṣùgbọ́n gbà tó yá nínú ìwádìí ni Kóìkí jáde tó ní a ti find out o, ohun tó ṣẹlẹ̀ sáwíkonko kì í ṣe ọ̀rọ̀ Yorùbá Nation, òun àtèèyàn kan ni wọ́n jọ lọ́rọ̀. Bọ́sẹ̀ hàn pé gbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, ọ̀rẹ́ rẹ̀ gbé issue yẹn, ó gbé kọ́ Yorùbá Nation lọ́rùn. Àìmọye ẹni tó ti ṣerú ẹ̀ sẹ́yìn, ká kàn máa fi sẹ́nu ká dákẹ́. Ó gbé ọ̀rọ̀ yẹn, ó gbé kọ́ Yorùbá Nation lọ́rùn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, nígbà tí wọ́n find out pé kì í ṣe ọ̀rọ̀ Yorùbá Nation, àwọn tó ń ṣe Yorùbá Nation ò kọ Awíkonko lẹ̀ o. A sì ń sọ̀rọ̀ náà ni pé ẹni tó bá gbé ẹ filẹ̀. Kò dẹ̀ pẹ́ kò jìnnà lélẹ̀ tí mo padà ń gbọ́ létà pé Chief Dr. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, àwọn náà ni wọ́n sì padà gbégbèsè tí wọ́n ràn lọ́wọ́ bó ṣe gba òmìnira, according to what I heard. So gbogbo ohun táwíkonko ṣe pátápátá kò tọ́ sí, kò tọ́ sí lẹ́nu. Wọ́n ló yẹ ni gbogbo kó yọwọ́ aró, kò yẹ àtọ̀lé, kò yẹ àtọ̀lé Awíkonko. I understand all this stuff, ó yé mi yégé, kò rú mi lójú. But gẹ́gẹ́ bí ohun tí èmi gbé lọ́wọ́ as a human rights activist that I call myself, it is forbidden for me kí n sá sẹ́yìn kankan àbí kí n róòótọ́ ọ̀rọ̀ kí ni mi ò ní sọ. Then I have failed in my duty. Mi ò dẹ̀ jẹ́ ẹni tí a lè kà yẹ nínú àwọn tó yẹ kó máa wá jáde kó ní Mo dúró fẹ́tọ̀ọ́ ọmọnìyàn, mò ń jà fẹ́tọ̀ọ́ ọmọnìyàn. Ohun tí mò ń bẹ̀ yín fún láṣálẹ́ ni pé gbogbo ohun tó bá jẹ́ ẹ̀tọ́ ọmọnìyàn Ta lọ́lọ́run lábẹ́ ohun tó ṣẹlẹ̀ yìí, ẹ má jà fi dùn o. Ẹ jẹ́ ká filẹ̀ fún, ká yááfì ẹ̀ fún, because that is what we claim we stand for. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Àbí torí kí la ṣe la fẹ́ kúrò ní Nàìjíríà? Torí àwọn kan máa ń get wa wrong, wọ́n á ló ní jàgídíjàgan ni wọ́n, wọ́n fẹ́ dà lúrú ni. Ẹ́ ara the same set of people tán pè wá ló ní jàgídíjàgan tán la fẹ́ dà lúrú, àwọn náà wà lára àwọn tó ti ń pe ẹni lẹ́jọ́ ń sìn, which they have the right láti pè lẹ́jọ́ tó bá ṣẹ̀ wọ́n. Wọ́n lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti pè lẹ́jọ́ tó bá ṣẹ̀ wọ́n. Òun ni kó jáde, kó wá kẹ́rìí ẹ̀ jáde, kó dẹ̀ wá sọ tẹnu ẹ̀. Gbogbo ibi tó bá ti jẹ̀bi, mo support kó fi gbogbo ìyà tó bá yẹ kán fi jẹ, even tó bá jẹ́ maximum punishment tó wà fún irú ẹ̀ṣẹ̀ yẹn náà fẹ́ fún un, mo fara mọ́, kò bí mi nú. Ṣùgbọ́n bẹ́ẹ̀ tèmi ń bẹ̀ wá ni pé ẹ má jà bá wọn lọ́wọ́ sí pé kán fọwọ́ pa ẹ̀tọ́ ọmọnìyàn kankan lójú, torí òní kọ́ o. Ìbá ṣèmi, ìbá ṣèwọ, ó lè rò pé kò lè kàn ẹ́ láéláé. I have a godfather, I have a godmother, but my brother, my sister, you will be surprised bóyá wọ gan ló máa kàn next. Dẹ̀ rántí, òṣùwọ̀n tó bá fi wọ̀n fún yàn láfi wọ̀n fún wọn náà o. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹnu ni mo fi sọ, kò kọ́ mi lẹ́nu, mi dẹ̀ sorry láti sọ. I'm a nobody. I cannot tell anybody how to live their life or how to act. But I can advise. So my own is just in the advisory capacity, not more than that. I cannot enforce it. I can only talk. Òun ló dẹ̀ jẹ́ kí n máa sọ fáwọn èèyàn kan, wọ́n ní ẹ ariwo lẹ́kàn ń pa ẹ́ kàn máa rojọ́. Èmi mọ̀ pé ariwo tèmi àtẹjọ́ mi ó ní effect, ó ń ṣiṣẹ́. Títẹ́ ẹlòmíì lè má ṣiṣẹ́, ẹlòmíì dẹ̀ lè má mọ̀ bóyá ti tòun ń ṣiṣẹ́. Èmi mọ̀ pé ti tèmi ó ń ṣiṣẹ́ tí mo fẹ́ jẹ́ kó ṣe. So I don't have a problem with that. Èmi dẹ̀ tún nígbàgbọ́ pé nígbà tí ò bá sọ̀rọ̀ lórí nǹkan kan, lórí topic, mi ò nídìí láti lọ máa ṣàgbélẹ̀rọ àbí lọ máa wá nǹkan kan àhunjọ tí mo fẹ́ sọ lórí nǹkan yẹn. Until there is something to talk about, there is no need to form anything. Ara pé mo fẹ́ rojọ́ àròjàre, mo sì fẹ́ mọ porí kínní, ó kún ara nǹkan tó kó bá Wíkóńkó. If you people don't understand and if you don't know, ara pé mo ti ṣàṣemáṣe, mo ti dìyálé ilé tó jáde lọ bá lè tó fẹ́ fògbójú wọlé, tó gbéjà pàdé ọkọ, òun ló kó bá Wíkóńkó. Asọ̀rọ̀ sọ bótò, asọ̀rọ̀ jáàmù, gbogbo wa là ń sọ̀rọ̀, gbogbo wa là ń ṣe nǹkan, gbogbo gbàdẹ̀ la máa ń sọ fúnra wa pé ọ̀rọ̀ tó máa sọ tí ò ní lẹ́rìí tí wọ́n á ní kó lọ mẹ́rìí ẹ̀ wá, àfẹn tí ó bá parọ́ ní òní, èmi ò tiẹ̀ kí ń sọ, èmi ò ń yé sọ. Ọ̀rọ̀ tó máa sọ tó máa ní kó lọ mẹ́rìí ẹ̀ wá tó ò ní rí mú jáde, try láti má ṣe kíni, láti má sọ. Tó bá dẹ̀ jẹ́ pé òun sọ̀rọ̀ lọ, ó kó sí ẹ lẹ́nu by mistake, ẹni tó sọ̀rọ̀ yẹn gan pa yìí, ó máa mọ̀ wípé à kì í ṣe nǹkan tó fẹ́ sọ nìyẹn, by mistake ló sọ. Tó bá tiẹ̀ wá dé tó ní ẹ má bínú o, ó kàn sá sí mi lẹ́nu, wọ́n ti mọ̀ already pé ó sá sí ẹ lẹ́nu ni. Kì í ṣe pé ó kàn mọ́ ọmọ wa jókòó, wá ń báyàn lórúkọ jẹ́, wá ń parọ́ mọ́, wá ń parọ́ mọ́, wá ń parọ́ mọ́. So èmi wá bẹ̀ wá ni, mi ì ní fẹ́ jẹ́ kí fọ́nrán yìí pọ̀ jù àbí kó gùn jù. Mo kàn máa ṣí ojú line lẹ̀ fẹ́ni tó bá fẹ́ pè wọlé. It's going to be open for the next 5 minutes. So ẹ jọ̀ọ́, ẹ tó bá fẹ́ pè wọlé, tẹ fẹ́ bá wa dá sí àbí tẹ fẹ́ sọ̀rọ̀, ẹ bá wa ṣe kánmọ́kánmọ́, ẹ lè pè wọlé. Mo ti ṣí ojú studio line lẹ̀. Ẹ tó bá ṣeé ṣe, ìgbà tí ètò yìí bá ti ń wọ wákàtí kan léléyìí tó ti gbẹ́nu lé báyìí, tó bá ti ń wọ wákàtí kan, yóò wù mí láti dá dúró. Tí ó bá tiẹ̀ kọjá, mi ní fẹ́ jẹ́ kó kọjá púpọ̀. Ó jẹ́ ohun tí ó jẹ́ atótónu mi tí mo fẹ́ sọ láṣálẹ́ yìí.
Mi ò wá pa á láṣẹ fẹ́nikẹ́ni o. Mo dẹ̀ fẹ́ jẹ́ kí gbogbo wa ká dá ọ̀rọ̀ mi rò. Mo fẹ́ kí gbogbo wa ká dá ọ̀rọ̀ mi rò. Wọn ò tí ì ṣe àṣemáṣe kankan fún Awíkonko, wọn ò fìyà kankan jẹ lọ́nà àìtọ́. Ọlọ́pàá fúnra wọn ló mú, ọlọ́pàá ló ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, ọlọ́pàá ló ń ṣèwádìí. Àmẹ́bẹ̀ tèmi ń bẹ̀ wá ni pé ẹ ṣáà jẹ́ ká dúró sórí déédéé, ká rí i pé àwa ò lọ́wọ́ sí pé kí wọ́n máa fi ẹ̀tọ́ ọmọnìyàn ẹ̀ kán fi dùn ún. Ẹ̀bẹ̀ tí mo wá bẹ̀ wá nìyẹn. Torí èní kọ́, torí ọjọ́ iwájú ni, ká lè lẹ́nu ọ̀rọ̀, ká lè rọ́rọ̀ sọ. Torí ta Awíkonko kọ́ o, Awíkonko ò deserve ẹ̀, kò worth ẹ̀, but torí tèmi àti yín ni, torí ọjọ́ iwájú